Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilẹ̀ bá kò fúnka bí òkúlù tọ́tọ́ bá pọ̀ tí ìṣòro máa ń sí ilẹ̀ ìbàdíwálé. Ìta àkùndọ̀ kúkú sọ̀rọ̀ kan ló ṣàbẹ̀wò sí elégédé. Elégédé lẹ́ẹ̀lẹ́kọ̀ọ́ bàbá nílà. Ọlọ́mọlẹ́rìn ló ní fà àlàó yàtọ̀ nínú ẹlẹ́ tá ń ṣe pẹ̀lú dẹ̀ra, tá ń ṣe pẹ̀lú dẹ̀ra. Ọdún ìṣẹ̀lẹ̀ rí tẹ̀wé lọ. Lójú wa, lójú wa, lójú wa, lójú wa. Kò sẹ́ni kan tí ó gba ipò lọ́wọ́ àwa. Àwa ò pé kí ẹ máa lò ó, pé kí wọ́n máa là ló, máa lò ó. Dẹ́kunlé mi ló ní kó ẹ̀fọ́ lọ́dọ̀. Ìlú wo ló ládùn lọ́mọ ẹranko? Èmi ló ní kó ẹ̀fọ́ lọ́dọ̀. Kí ni wọ́n lọ ládùn lọ́mọ ẹranko? Ẹni ọlọ́wọ́ bá bá mẹlẹ̀ ìwọ. Ẹkúnlẹ̀ àlàó ní tọ́mọ̀ ní ìyàwó. Yóò máa dúpẹ́ fọlọ́run ọba nílé wọlé. Gbogbo pátápátá, gbogbo pátápátá bá mú ẹlẹ́rù mọ́rẹ̀. Gbogbo pátápátá bá mú ẹlẹ́rù mọ́rẹ̀. Láti sẹ́kẹ̀rì tún, láti dáná fún. Ènìyàn tó bá dúpẹ́ yóò bá púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Kẹsẹ̀ ní sẹ́lá òun ní ìyòsè fún. Kò màmá sẹ́ni sẹ́lá òun ní ìyòsè fún. Àbẹ̀yàn tó máa pariwo pé kò mọ̀ máa tọ́. Bẹ́ẹ̀ ni ní ayé tẹ́rí yẹn, ìta ọ̀sán dọ́gba. Ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ ọba fẹ́ lórí gbogbo tí a bá ń ṣe. Ìwọ náà tó jẹ́ Ọlọ́run ọba dásáyé. Mo ṣe fún ọtí ìkọ̀dúpẹ́. Mo bá ṣe fún ọtí ìkọ̀dúpẹ́. Báwo ni o ṣe rí lára rẹ ṣe yóò bá mi? Báwo ni o ṣe rí lára rẹ gbọ́ ṣe yóò bá mi? Àwọn torí káàkiri Elédùmarè Ọlọ́run mi ògbówó.
Torí ẹ̀ ẹ̀dá máa dákun. Èmi lárí sílé mọ́nà. Bọ́lá sí rí ẹbá lọ́hùn lọ́mọ. Ìlàrí dẹ́kun lẹ́yìn aláìlúwà. Bàbá dé bọ́lọ̀. Dẹ́kunlé bọ́lá sí rí ọlọ́run lọ́mọ. Ọjọ́ kú lọ́jọ́ ìsinmi àlàó sílẹ̀ mọ́nà. Tàbá bẹ̀lẹ̀ sọ́ọ́dún kọ́ntínú. Èmi ló wà sí èmi ọ̀kọ́lọ́mọ aṣọ yìí ẹ̀ ò ní fáyà o. Bàbá Lábùjá mo kẹ́ ẹ sí ẹ̀ àti mi. Àbókí Ajíramọ̀ ní mi. Ẹlẹ́yẹlé mi ní ìfọ̀ yóò yé. Ọ̀túnba máa wọ́ lẹ́ẹ̀kẹ́ máa rán. Gẹ́gẹ́ bí mo ṣe wí bàbá náírà. Gbogbo mo pátápátá lọ́wọ́lọ́wọ́ ọmọ bá adéhùn lọ́sọ̀. Rísìkì adé lọ́sọ̀. Mo tún jí olúkọ. Ètò ẹbí táwọn. Ọlọ́mọlá ìdílé nífà àlàáfíà yàtọ̀ nínú ẹlẹ́rẹ́. Ọlọ́mọlá ìdílé nífà àlàáfíà yàtọ̀ nínú ẹlẹ́rẹ́. Tá a ṣe pẹ̀lú dẹ́ra, tá a ṣe pẹ̀lú dẹ́ra. Ọdún òsì lè rí tẹ̀lé lójú wa, lójú wa, lójú wa, lójú wa. Ìsẹ́ni kan tí ó gba ipò lọ́wọ́ wa. Àwọn òní kí ẹ máa lò, kí ẹ máa làdó, máa lò fún. Lẹ́yìn ọpẹ́ ni mo mú wá fọlẹ́rù márùn. Mo bára mi dúpẹ́, mo bá gbogbo wa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ lókè. Kò sẹ́tọ̀ ọlọ́run bá òṣèlú ẹni tó bá sọ pé tó òun ò tó. Àìsàn náà ló kù bàbá mi mú. Nítorí pé òun tọ́lọ̀ fún ẹ. Sí òfẹ́ lòmí ni o máa rò ọ̀rẹ́ wa. Máa máa ronú kọ́ lọ́kùn. Wọ́n fẹ́ yìí ní nǹkan tí òfẹ́ rà ó àlọ́ wa ní màá ní bàbá bàbá níwájú. Àìmọye èèyàn lọ́lọ́wọ́ bá tó dá sí ayé. Sí ọ̀gá àbúrò máa bí ìhà ẹ̀ máa gbọ́ mi yé o. Bẹ́ẹ̀ni mo tó bínú ẹ̀ lẹ́sẹ̀ ìṣẹ̀dá bẹ́ẹ̀.
Ẹ má má fara jóná ẹ̀.
Ẹni tó nílé tó bínú ẹni tó sì ló bá wọn. Ẹlòmíì gbogbo ara ẹ ló pé ìsèkì kó máa dúpẹ́ òun tó lọ́wọ́ bá ṣe fún tó máa fèrè tó tí ì ṣe fún tó sì bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn bàbá àwọn lọ́wọ́ lójoojúmọ́ ayé yóò máa bànújẹ́ nìyà làwọn sì lè wọ́n lọ. Wọ́n bá sọ pé ó ṣe fọ́mọ́. Alóhùn ò bá wọn lọ bàbá délé.
Sí ilé àníbàyí ni ò bá wọn lọ. Ẹbẹ̀rẹ̀ pé kí ni rí sí. Wà nítorí pé òun kò sì kọ́lé mẹ́kẹ̀. Ọ̀rọ̀ ọlọ́wọ́ ọba ló sọ bẹ́ẹ̀. Ẹbí mi pé kí ló sọ ìsáyà ìsáyà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.